Yo.
Busu brana da wabini.
Busu e.
Busu brana da wabini.
Busu yo.
Busu brana da wabini.
Kantoka. An busula ba mingolendwewa. An busula ba tontorandwewa. An busula ba nanendwewa. Busu e.
Busu brana da wabini.
Busu yo.
Busu brana da wabini.
Busu e.
Busu brana da wabini.
Busu yo.
Busu brana da wabini.
Coronavirus.
Atole coronavirus.
Coronavirus.
Atole coronavirus.
Coronavirus. Atole mama corone. Antoka manane, maka antoka matiane, adunga lake. Angwan pi yore yore ka safone. Kashne wa sombura ne nyingana. Nyen twa mingon kuwa, ah ah. Nyen foda kanga nawa. Nyen mingon kuwa, nyen foda kanga nawa. Ma nyen mingon kuwa, ah ah. Nyen foda kanga nawa. Coronavirus, atole coronavirus. Coronavirus, atole coronavirus. Coronavirus, atole mama corone. Dontoro wen to gole ko ngenluwa. Wo metra go to ala wambini. Maleke lele matumale nye. Maleke lele matumale nye. Busu, busu brada wabini. Busu yo. Busu brana da wabini. Busu e.
Busu brana da wabini.
Busu yo.
Busu brana da wabini.
Busu e.
Busu brana da wabini.
Busu yo.
Busu brana da wabini.